Ẹ̀jẹ̀ ọlọ́pàá, ẹ lọ ṣe ogbó iṣẹ́ yín. You need to invite Ọba Ìdú, babaláwo Ọba Ìdú, for interrogation. You need to invite Mama Destiny for interrogation. Tí Mama Destiny ò tiẹ̀ ní kò ní investigation, she supposed to go to prison, torí voice mail yẹn ti prove pé ọlọ́pàá ọmọ ẹ̀ ọlọ́mọ òkú òde sọ yìí. Òkú òru òṣọwọ́ láti kékeré o. Òkú òru yẹn bẹ̀rẹ̀ nígbà tọmọ yẹn tó níyàwó. Ẹ dẹ̀ rántí pé ìyá Destiny ló bá ọmọ yẹn náà jà títí tó lé ìyàwó àkọ́kọ́ ọmọ yẹn lọ, first wife ẹ lọ, kó tó di pé fẹ́ lẹ́yìn. Ṣé torí 300 tọmọ yẹn kó fún ìyá tó kó fún ìyàwó ẹ̀ níyà ẹ̀ torí ẹ̀ bá a jà ní lọ́ fi ṣàwọ̀ èpè tọmọ yẹn fi kú ni? What exactly by that boy? Okay, fine. Nígbà tó bẹ ẹ̀dùn mọ̀ pé Destiny nǹkan tó ṣe agbára wọn ò gbé for 2-3 days tó ti wà tó ti dé mọ́nu lé, why tí òfin kọ́ gbé kọ́ bá gbé lọ sí hospital? Destiny ò kì í sọmọ ọmọ àkàmọ́ nìkan o, kì í sọmọ Adésínà family nìkan, ọmọ yẹn ọmọ gbogbo ayé ni o. We want to know exactly what by that boy. Tó bá jẹ́ pé Destiny ó ṣe bẹ́ẹ̀ give up nínú mọ́tò yẹn, àwọn boys wọn yẹn, níbo ni wọ́n máa wà ń sìn? Hospital tó gbé ọmọ yẹn lọ, ẹ̀yọ́ ọlọ́pàá ẹ̀yìn láti invite doctor hospital tó wà ní shift duty ìjọ yẹn. Kí ni report tí wọ́n kọ́lẹ̀? Ṣé wọ́n gbọ́ ọmọ yẹn débẹ̀ láàyè ni àbá gbẹdọ̀kù? Ní ọba ẹ̀dùn sọ wípé tí àwọn náà bá tún ní nǹkan tán lè máa gbé wá láti ta wá máa lò fún Destiny, wípé à lè máa gbé wá káwọn máa lò fún un.
Ẹ̀yin tèmi, ẹ wo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ tún fẹ́ gbọ́ nípa Destiny Boy, nípa ikú Destiny Boy, nípa ìyá àti bàbá Destiny Boy àtọba Ẹ̀dú, ìyẹn nínú fọ́nrán yìí. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ tí ì gbọ́ rí ni. Ẹ má jẹ́ kí n dá yín lágara, ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa kájọ wò ó. Ẹ má gbàgbé, ẹ bá mi wò ìsàlẹ̀ níbi tán kọ subscribe sí, ẹ click lé subscribe button yẹn. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, bẹ́ẹ̀ lẹ ò dẹ̀ ní fi gbé ọmọ sin o.
Ẹ jẹ́ kí Destiny, kí spirit yẹn ò get justice lórí ikú tó pa. Ẹ jẹ́ kí daddy Àkàmọ́, ẹ jẹ́ kó tiẹ̀ rí feeling pé yes, àwọn èèyàn jáde fún ọmọ àwọn yẹn. Gbogbo family Adésínà, mo fẹ́ kẹ́ mọ kinní kan, ẹ mọ̀ dáadáa pé ẹ̀yin lẹ bí Destiny tó tọ́ ẹ. Ọmọ yẹn ọmọ ogun ayé ni o. Ikú tọmọ yẹn kú yẹ kú ẹ̀sìn ni, ikú nira ni, a ò dẹ̀ ní gbà á àfi tá a bá mọ ikú tó pa ọmọ yẹn. Ẹ̀yin bloggers, ìjẹ́ pé ìṣẹ́ máa fi jáde lórí ọ̀rọ̀ Destiny. Ẹ máa gbọ́ ìka mẹ́ta máa kọ fún yín ni máa sọ̀rọ̀ fún yín sí tẹ́ẹ̀fì wípé Destiny láti gba justice, bàbá ẹ̀ ní láti gba justice lórí ikú tó pa bẹ́ẹ̀. Èkíní, inú interview tí mummy Destiny grant tó ṣe, ìyá Destiny sọ kíní kan nù ẹ̀. Mummy Destiny ní ọba ẹ̀dùn sọ wípé tí àwọn náà bá tún ní nǹkan tán lè máa gbé wá láti ta wá máa lò fún Destiny, wípé à lè máa gbé wá káwọn máa lò fún o, kò pọn dandan kó jẹ́ tọ̀dọ̀ òun nìkan o. Èyí nìyẹn. The same video yẹn, ìyá Destiny tó wá continue náà wípé wọ́n sọ oògùn kan fóun pé tóun bá lo oògùn yẹn wípé ara Destiny máa yá. Ó lóun ọ̀ràn yẹn lóògùn yẹn o, òun fúnra ara òun lòun sá lọ sí ìyànà lógo, òun lọ ra oògùn yẹn láti wá lò fún Destiny. Ó nígbà tó ń débẹ̀, ọba ìlú gba oògùn yẹn lọ́wọ́ òun, ó dànù. Ẹ ṣe ní number one. Wàhálà ọba ìlú náà lò ní pé táwọn náà bá ní nǹkan tí wọ́n sọ wọn pé ó lè máa rẹ̀ yá, wọ́n gbé akọ àmọ́ lò fún un náà. Wọ́n yẹ ó ní òun ló wọ́n ní oògùn tó ń lè lò rèé, wọ́n dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, wọ́n da oògùn yẹn nù. Ọba ìlú ẹ̀ kan lò fún èyí nìyẹn. Ẹlẹ́kejì, ẹlẹ́tí bàbá Destiny níjọ́ Saturday tọmọ yẹn fẹ́ kú gangan, ó wà bẹ́ẹ̀, ó ń tọ́jú ọmọ ẹ̀ fúnra ẹ̀ àti fada. Ó wá sá lọ sọ́tún, sá lọ sósì, wọ́n gbómi àdúrà fún pé kọ́ lọ́ọ́ fún mi yẹn wẹ̀ fọmọ yẹn. Tó bá fún mi àdúrà wẹ̀ fún Destiny, wọ́n dára Destiny ó yà, ara ẹ̀ máa balẹ̀. Ẹ jẹ́ ká gbà pé bẹ́ẹ̀. Ọmọ èèyàn Ọlọ́run ló ní ìwòsàn, kò yẹ sí Ọlọ́run ló máa mú yẹn, ló máa mára dá. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ pé wọ́n ní tó bá fún mi yẹn wẹ̀, ara ẹ̀ ó balẹ̀. Wọ́n gbómi débẹ̀ mọ́ ìfọ́mi pípí ẹ̀ àkàmú bàbá Destiny gbómi sílẹ̀ bóun fẹ́ fi wé ọmọ ọ̀hún. Ọba ìdúró mi yẹn nu pọ́kẹ́tì pé omi àdúrà. Àkàmọ́ gbé omi yẹn, ẹ sọ́rí, ọba ìlú gbé omi yìí, ó lọ yí omi yẹn dànù. Ó ní kọ́ ọ wá lọ gbé ògógóró, wọ́n wá bo ògógóró sínú pọ́ọ̀tì, wá fomi là á, omi díẹ̀ là á, kó lọ fi wẹ̀ èèyàn. Àkàmọ́ wá béèrè pé ah, omi àdúrà tó ń gbé wá ní kó fi wẹ̀ máa rẹ̀ ó yà. Ọba ẹ̀dùn nírọ́, kò lè fomi àdúrà wẹ̀, omi tí ó fi wẹ̀ ọṣẹ dúdú àtògógóró. Lórí ẹ̀sàbílẹ̀ tẹ́mi ṣe lọ́wọ́ àwọn oníṣẹ́ ìtọ́súnmẹ́mi tí mo bi léèrè, wọ́n jẹ́ kó yé mi wípé lọ́dọ̀ tàwọn o, àwọn ò kì í fi ògógóró fi wẹ̀. Lóòótọ́ ìṣẹ̀ṣe máa ń lo ògógóró, wọ́n máa fi bọ àwọn òòṣà wọn, ṣùgbọ́n pé wọ́n fi wẹ̀, àwọn làwọn ò mọ irú iṣẹ́ tí yẹn jẹ́. Ọbẹ̀ ẹ̀dùn fúnra rẹ̀ ló mọ irú iṣẹ́ tí yẹn jẹ́ pé wọ́n da ògógóró sómi, kó ògógóró pọ̀ jomi lọ, kán lọ fi wẹ̀. Wọ́n ní tọ́lọ́ ògógóró máa ń ta àyàn.
Wọ́n dà sọ́fù kún táyà lọ́fù ká tó wá ní pé wọ́n á fi wẹ̀. Ìyẹn kọ́ ló kẹ́ mi. Ọba ìdúlẹ̀ mọ̀ ọ̀nà tó wọ́n gbogbo láti fi wẹ̀, ó lè mọ̀ṣẹ́ tó fẹ́ fi ṣe. But why tó fi da omi àdúrà tí àká bàbá Destiny, bàbá ọmọ fúnra rẹ̀ tọ̀rọ̀ gbé wá, tó fi da omi yẹn nù? Ṣe ti báyìí sódi méjì. Ẹ̀jẹ̀ kẹta, ẹ̀jẹ̀ kì í da yín tán. Ogun ọ̀la ní fídíò kan tó jáde tí Destiny wà ní mọ́tò pẹ̀lú àwọn ọ̀rẹ́, àwọn teams yẹn, tí kinní tó ń ṣe Destiny yẹn tó ń wọ́n ọmọ yẹn nu mọ́tò. Àwọn bọ̀bọ̀ wọ̀nyí, àwọn ọ̀rẹ́ wọ̀nyí, bóyá àwọn team yẹn, wọ́n struggle, wọ́n revive life ẹ̀ padà, wọ́n ṣe hit chest yẹn ni wọ́n pè é àrí pé wọ́n try a lot tí Destiny sí jáde padà. Àbí kìí ṣe bẹ́ẹ̀ ni? Now, ẹ̀yin bloggers, this is the question for you. Tó bá jẹ́ pé Destiny ó ṣe bẹ́ẹ̀ give up nínú mọ́tò yẹn, àwọn boys wọn yẹn, níbo ni wọ́n máa wà ń sìn? This is the question. Mo bẹ̀ yín bloggers tẹ̀ mọ́ sọ̀rọ̀, níbo ni wọ́n máa wà? Ẹ wá jáde, ẹ máa pariwo, ẹ máa sọ̀rọ̀ pé gbogbo àwọn ọlọ́dún mọ́tò yẹn, wọ́n lọ kó gbogbo wọn. Ẹ jẹ́ kí n sọ fún yín o, ọmọ ẹbí bó ṣe ṣẹlẹ̀ ni a ní gbọ́ kankan nípa òkú òru tó ń sọmọ yẹn o. Ìyá Destiny will never ever come out and tell us that òkú òru ṣe. Kódà táwọn boys yẹn tó bá kó wọn sí station, tó bá rí pé Destiny sí kìíní pé kìíní kan, màmá ẹ̀ sọ pé lóòótọ́ lára òun ò yá. Kódà níbi 2 years ago ni wọ́n lè ti tọ́jú ara ẹ̀ ti yá, ó ti lọ play, ó ti lọ show. Ìjẹ́ gbọ́ anything tó bá jọ òkú òru lẹ́nu wọn? Ẹni bẹ́ẹ̀ ni ti ni o. Wọ́n á kó gbogbo blame yẹn, wọ́n á náà ọmọ yẹn, àwọn boys yẹn mi tẹ, wọ́n á náà wọ́n ni wọ́n pa àwọn ọmọ yẹn wà ní prison sí, wọ́n á tì wọ́n mọ́bẹ̀. Ṣùgbọ́n sẹ́yìn pé ó yẹ nígbọ̀gùn ta ẹ̀ṣẹ̀ ló pọ̀. Ọlọ́run tó máa kó àwọn boys wọn yẹyọ tí ò fẹ́ bó ṣe àṣẹbí òun lé kí Ọlọ́run tó fi ẹ̀mí Destiny lẹ̀ padà fún wọn láti mọ̀ kó máa boys wọn yẹn. Ẹ̀yin blogger, ẹ̀ máa pariwo boys yẹn o. Ìsìn wọ́n ní kò jẹ́ poison bẹ́ẹ̀ tí ń gbà yẹn sìn, wọ́n á ní poison ló jẹ́. Ẹ̀ ní gbọ́ pẹ́rọ̀ kan ni wọ́n fún wọn o. Wọ́n sọ pẹ́rọ̀ kan tí wọ́n fún ló pọ̀ o. Wọ́n á ní poison ni wọ́n ló jẹ. Àwọn boys yẹn wà bẹ́ẹ̀. Ẹ̀yin blogger, ẹ wà ìjókòó síwájú fóònù, ẹ mọ̀ náà boys yẹn ló pa. Why tí ẹ fi lè fight freedom fọmọ yìí nígbà tó bọ́ mọ̀ pé ó kíyè pé a sọ pé bẹ́ẹ̀ ló pa o? Ẹ má ṣì gbọ́ o. Ṣùgbọ́n Mama Destiny ó láti sọ nǹkan tó sọ ọmọ yẹn fún wa. A gbọ́dọ̀ mọ̀ nǹkan tó. Ẹ̀yin ọlọ́pàá Ogun State, all the police in Ogun State, ẹ má ṣe báyìí o. Ẹ ṣẹ̀tọ́ o, ẹ ṣe ẹ̀tọ́. You need to invite Ọba Ìdú, Babaláwo Ọba Ìdú, for interrogation. You need to invite Mama Destiny for interrogation. Tí Mama Destiny ò tiẹ̀ need, kò need investigation, she supposed to go to prison, torí voice mail yẹn ti prove pé ọlọ́pàá ọmọ ẹ̀ ọlọ́mọ àwọn onílé tó ń kọ́ lórí kò ní parí, ó ní kò ní parí ẹ̀, ó ní sọmọ nìyẹn, ọmọ yẹn dẹ̀ kú, kò ní lè parí. Ó ní ṣèbò lówó ló ń fúyàwó lówó, ó ní kò ní ní kọ́bọ̀, ọmọ yẹn ò dẹ̀ lówó tó fi kú mọ́. Ó ní ṣèbí ó bímọ, ó ní kò ní rọmọ yẹn tọ́, ọmọ yẹn ò dẹ̀ rọmọ yẹn tọ́. Gbọ́dọ̀ gbogbo àwọn tó ní sọ jáde yìí, evidence prove pé yes, èpè ẹ̀yẹ help àràrà bọ́ọ̀bù lọ́wọ́. Ìyá Destiny nítorí àrògé, ó ní nítorí interrogate. Ẹ̀yin ọlọ́pàá Ogun State, please, gbogbo ẹgbẹ́ gbọ́ fídíò, ẹ bá ń ṣe fídíò ìkọ́jú àwọn ọlọ́pàá Ogun State. We want to know what exactly by that boy. Okay, fine. Nígbà tó bẹ́ẹ̀ dùn mọ́ pé Destiny ìkan tó ṣe agbára wọn ò gbé for 2-3 days tó ti wà tó ti dé mọ́nu lé, why tí òfin kọ́ gbé kọ́ bá gbé lọ sí hospital? Now, nígbà tí bàbá ọmọ yẹn sọ pẹ̀lú ọmọ yẹn tó ń dá nìkan drag life ọmọ yẹn láti pẹ́ kọ́ mọ́ lọ, ọba ìdílé wà ló lè sùn, ó lè fọrí ọrùn. Ìyá Destiny náà wà ní wọ́n pé ó sùn ọ̀hún, ọmọ yẹn dẹ̀ gbòòrò kú títí tẹ̀bí fi bọ́ lẹ́nu ọmọ yẹn. Now, tí bàbá ọmọ yẹn wá ń ké nígbà tó ní pàmò ó ti give the ghost, ọba ẹ̀dùn wá jáde, ó wà ní kò ti kú. Ọwọ́ tí ò lè nǹkan fi gbọ́ ọmọ yẹn lọ sí hospital, ó wá ní kó wá pé mọ́tò kó wá gbé òkú lọ sí hospital. Now, he helped them pay for the hospital láti ẹ̀ bá àwọn òkú ọmọ ìdíjọ́ kejì. Hospital tó gbé ọmọ yẹn lọ, ẹ̀yọ́ ọlọ́pàá ẹ̀ láti invite doctor hospital tó wà ní shift duty ìjọ yẹn. Kí ni report tí wọ́n kọ́lẹ̀? Ṣé wọ́n gbọ́ ọmọ yẹn débẹ̀ láàyè ni àbá gbé lókù? Ìjẹ́ tí yẹn bá kú sí hospital, tá gbé wá báyìí, tá brought by death tó ti kú, wọ́n láti invite ọlọ́pàá kó wá rí láti fẹ́ kó issue death certificate yẹ. Kí ni report táwọn hospital yẹn tí wọ́n drop tá gbélẹ̀? Wọ́n yẹn bá wòkú sínú hospital, ọmọ tó ti kú, wọ́n lè gbà wọ́n tó sọ tó yẹ ìjọ kejì. Agreement wọn ló wà láàrin wọn? Report wọn hospital yẹn drop down, àgbọ́dọ̀ mọ̀. Ẹ̀jẹ̀ ọlọ́pàá, ẹ lọ ṣe ogbó ṣe yín. Destiny ò kì í sọmọ ọmọ àkàmọ́ nìkan o, kì í sọmọ Adésínà family nìkan, ọmọ yẹn, ọmọ gbogbo ayé ni o. We want to know exactly what by that boy. Ọlọ́run ló ń pààyàn, but kí ni akitiyan tí ìyẹ́ tó ṣe? Kí ni akitiyan tí bàbá ẹ̀ ṣe? Police, you know how to do your work. We can't teach you. We just want to know exactly what by the boy. A gbọ́dọ̀ mọ nǹkan tó pa Destiny. We really need to know, really need to know. Ẹ jọ, gbogbo ẹ̀yin bloggers, ẹ bẹ̀rẹ̀ ṣe Destiny, ẹ má sinmi lórí ẹ̀. Question mẹ́ta: ṣé tí Destiny bá kú sínú mọ́tò yẹn, ṣáwọn boys yẹn bá wà ń tán sí, wọ́n á ti kó wọn sínú ilé o, wọ́n á ti kó wọn sínú ilé. Ẹ̀yin blogger, ẹ̀ máa jáde pé àwọn ló pa o. Àní bọ́rọ̀ wọn, àní dákọ̀ kú òru o.
Wọn àdìdá kọ ẹ̀rọ kan ló mú tó fi pọ̀ o, tó fi bí o. Wọn á ní pé ìtàn fún jẹ́bi tán ti bọ̀ lọ́mọ yẹn ò lè survive tó kú sí. Ìyá Destiny ọmọ bàbá wo lánàá pọ́nmọ̀ òun ni o. Àwọn ọmọ òun ti yá láti bí 2 years ago. Police, ẹ jáde sọ̀rọ̀ yìí. Ẹ ní láti invite people wọn kẹ́ interrogate wọn. Gbogbo ayé fẹ́ mọ kú tó pa Destiny. Àgbàpọ̀ lọ́run pààyàn, but ṣíkú yẹn tó wá lọ́nà ẹ̀tọ́? Òkú òtẹ́ sọ yìí, òkú òru ò sọ̀rọ̀ láti kékeré o. Òkú òru yẹn bẹ̀rẹ̀ nígbà tọmọ yẹn tó níyàwó. Ẹ dẹ̀rẹ̀ sí pé ìyá Destiny ló bá ọmọ yẹn náà jà títí tó lé ìyàwó àkọ́kọ́ ọmọ yẹn lọ, first wife ẹ lọ, kó tó di pé fẹ́ lẹ́yìn. Ṣé torí 300 tọmọ yẹn kó fún ìyá tó kó fún ìyàwó ẹ̀, ìyá ẹ̀ torí ẹ̀ bá a jà ní wọ́n fi ṣàwọ̀ èpè tọmọ yẹn fi kú ni. Tó wá di pé ó ló kú òru, òkú òru kò ṣe ọmọ yẹn. A gbọ́dọ̀ mọ nǹkan tó ṣe ọmọ yẹn tọmọ yẹn fi kú. Please, Nigeria Police Force in Ogun State, ẹ bá wa ṣiṣẹ́. Please help us, we just want to know. Ẹ bá wa interrogate àwọn people wọ̀nyí. We really want to know exactly what kpai the boy.
Ṣé ọmọ tẹ́mi kan fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ yìí ni wípé, according to the story, wọ́n ní mummy Destiny wọ́n kó àwọn ọmọ yẹn lẹ̀ tán fi lọ́ngbà yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo gangan náà wá padà dé?
Tó fi wá kó wọn, kó padà wá kó wọn. Ìgbà tí Pàṣọ wá sílé ló mú Destiny lọ sékòó.
Pàṣọ wá sáyé tòrò ń bí?
Bẹ́ẹ̀ ni, ó wá ṣeré fún wọn ní kọ́ńpró. Lọmọ yẹn náà lòun fẹ́ kọrin. Bọ́mọ yẹn ṣe kọrin tí Pàṣọ náà, ọmọ ta lélẹ́yìí, òun fẹ́ máa mú lọ. Pàṣọ fi mú lọ sékòó. Ìgbà tọmọ yẹn dẹ́kọ̀ọ́ tó gbúrò ọmọ yẹn ló di pé wàá lọ. Lọmọ yẹn fi gbalé, ló fi ń lọ sọ́dọ̀ ẹ̀ pé òun ò fẹ́ kí àwọn ẹbí kankan mọ̀ ó ti jẹ́ èèyàn kọ́ má bàa kó ba láìtòrò.
Lẹ́yìn ìgbà tí Pàṣọ wá showcase ẹ̀ láyé tòrò ń bí tí Pàṣọ mú lọ sẹ́kọ̀ọ́ Nìyá yẹn ṣẹ̀ṣẹ̀ wá wá lọ.
Bẹ́ẹ̀ni. Tó mú lọ sékòó. Ló ṣẹ̀ wá lọ.
Láti gbogbo ọdún tó ti filẹ̀.
Tó ti fi sílẹ̀, kò wá wá o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló dà sílẹ̀ fún bàbá wọn.
Age wo ni Destiny dẹ́kọ̀ ẹ? Age wo ni Destiny wà nígbà tí Pàṣọ wá ṣeré ní Ayétòrò ń bí tó fi mú lọ sẹ́kọ̀ọ́?
Kò lè ju bí 7 years lọ.
Ó mì pé ọdún 4 nígbà tí àwọn fi tí àwọn kó wọn lẹ̀.
Yọ fi sílẹ̀ ló ṣe lọ síbẹ̀, ló ṣe wà lọ, ló ṣe sọ́ọ̀dì, ló ṣe sọkọ́ ọmọ òun ni. Nígbà tó dé èèyàn tán, àwọn ẹbí tó dà wọ́n lẹ̀ fún kò jẹ́ káwọn yẹn mọ̀ mọ́ pé kọ́ má bàa pa.
Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Títí Láyọ̀ ní mí.
Ẹ ṣe àdúpẹ́.
Kọ́ mi ní Oore Ọ̀fẹ́ Adésínà.
Ní ọ̀rọ̀ Destiny yìí, wọ́n ilẹ̀ lè sọ fún wa kí lè mọ̀ nípa ẹ̀ díẹ̀ nínú ẹ̀?
Ẹ ṣeun. Nǹkan tí mo mọ̀ nípa ọ̀rọ̀ Destiny ni pé ìyàwó ni mo jẹ́. Adẹ̀jọ́ gbé ìgbà tó wà ní kékeré, a jọ gbé pẹ̀lú bàbá. Bàbá ẹ̀ máa ń lọ iṣẹ́ lábẹ́òkúta. Tán bá ń lọ, torí gbogbo obìnrin ló tọ́, ó ti yé yín bí àwọn àbúrò bàbá ẹ̀ ṣe tọ́, àwa ìyàwó ilé náà àtútọ́. Tán bá ń lọ, wọ́n máa fi sílẹ̀, wọ́n máa lọ ṣiṣẹ́ lábẹ́òkúta. Tán bá dé, tán bá lọ bẹ́ẹ̀ yẹn, ọmọ yẹn ó máa bọ́ sí ìgboro, á lóun fẹ́ kọrin. Ó dẹ̀ ní àwọn canvas kan lọ́wọ́, ó máa nù, ó máa múra, ó máa múra, ó máa múra, ó máa múra, á lóun fẹ́ lọ kọrin o. Ah, ẹ máa jẹun ní ìsẹ́, má worry o, ọmọ ayé ń lọ nìyẹn o. Ó dẹ̀ máa lọ, ó máa lọ kọrin. Àwọn boys ti mọ̀ ibi táwọn boys bá pọ̀ sí, wọ́n máa pè é yà ni, á dẹ̀ kọrin. Ó dẹ̀ bẹ̀rẹ̀ láìfẹ́ láti kékeré. Ìgbà tó yá, mo rò pé ní ọjọ́ kan wọ́n wá ṣe ìkómọ, wọ́n wá ṣe marriage ní ìsàlẹ̀ Àràbà ní àdúgbò bíi ilé wa. Ló bá ní òun bọ̀, òun fẹ́ débi marriage yẹn. Bó ṣe lọ nìyẹn. Lílọ tó kàn lọ, akàngbóhùn òun tó ń kọrin ni. Ah ah, ìyàwó bàbá ẹ̀ bá ní, "Ah, mummy Bólú, Destiny ló ń kọrin yẹn." Mo nírọ̀ ni, ẹjẹ́ débẹ̀. Tàbá sún gìrìgì nínú ilé, tàbá débẹ̀ pàtàkì débẹ̀, ojú òun ni. Ah, àtìgbà yẹn ló sì bẹ̀rẹ̀ orin kíkọ. Ìgbà tó yá, àbúrò bàbá ẹ̀ wọ́n wá mú, ó ti yé yín, àbúrò bàbá ẹ̀ wá mú lọ sí pàǹpẹ́ ẹni ID ẹni yẹn kú ní ọdún tó kọjá lẹ́ni yẹn kú. Ìdúnta ó dà pé ó ti fẹ́ pọ́dún 2 báyìí.
Wọ́n sọ pé Pàṣọ ló ti wá mú ní.
Pàṣọ ní ó ti jẹ́ ìgbọ́n mi, àbúrò bàbá ẹ̀yàn ọ̀dọ̀ ẹ̀ ló wà lọ́hùn ṣe pé Pàṣọ òsàlẹ̀ wálé wá mu, ẹnìkan ló ṣá máa mú lọ ọ̀hún. Ah, bó ṣe jẹ́ ní ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀yẹn ló wà mọ́. Tán bá fẹ́ lọ ṣó, bóyá wọ́n fẹ́ jọ lọ ṣó àti Pàṣọ, ẹni ẹ̀ ló ń tọ́jú ẹ̀, ó ti yé yín.
So àjọsọ ọ̀rọ̀ ti wà lẹ́wọ̀n àti àárín Pàṣọ ńgbà tó wá ń bí bàbá bẹ́ẹ̀, ọ̀dọ̀ bàbá ẹ̀ náà ti wá mú lọ́hùn ló mú lọ́dọ̀.
Àmọ́dún àbúrò bàbá ẹ̀yẹn ni ó wà, òun ni ó mọ́nítò ẹ̀ ló fi bẹ̀rẹ̀.
wà, ok.
Èmi ò dẹ̀dẹ̀ bá ìyá ẹ̀, àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó yà wá lẹ́nu nígbà tí àgbúrò òkú ẹ̀ dípò kú, torí láti ìgbà tí ó ti lọ yẹn, bóyá ó wá ìtòrò lẹ́ẹ̀kan ṣo, ó wá ṣe play fáwọn ọmọ ẹlẹ́ran ní bárékè.
Ìyẹn Destiny.
Destiny. Ìgbà yẹn lèmi ti fojú kan gbẹ̀yìn, àfi bá àdẹ̀ ṣe ń gbúrò pé wọ́n ti jọ ń ríra wọn àtìyẹ́, wọ́n ti jọ wà papọ̀ àtìyẹ́ mi rí jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ jọ̀ọ́ máa, awuyewuye táwa ń gbọ́, ok, now n tẹ́mi kan fẹ́ bèrè ni pé àtìgbà tọ́lọ́run ti tẹ́yìn mọ́ ìpọ́lọ́run ti ń dá Destiny lóhùn, ṣé Destiny tọ́jú bàbá ẹ̀?
Ṣé Destiny?
Torí àwọn àgbọ̀ pé wọ́n ní Destiny ra mọ́tò fún bàbá ẹ̀ bí abi 3 weeks sí ìgbà tí ó kú, ṣóòótọ́ ni àbí?
Destiny ò ra mọ́tò fún bàbá ẹ̀. Ṣé ẹ gbọ́ mi? Kò ra mọ́tò fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ ṣì ń ṣe ọ̀kadà tì náà. Ẹ ti ń gbọ́ mi? Bàbá ẹ̀ ṣì ń ṣe ọ̀kadà tì náà. Tó bá ra mọ́tò fún bàbá ẹ̀, bàbá ẹ̀ ò tún ní máa lọ Abẹ́òkúta lọ ṣọ̀kadà. Ẹ ti ń gbọ́ mi?
Bàbá ẹ̀ jẹ ìyà púpọ̀. Tí wọ́n bá sọ pé abiyamọ ń jẹ ìyà, àkàmọ́ jẹ bàbá ìyà lórí àṣìṣì. Ẹ ti ń gbọ́ mi, bó ṣe ń dun anybody bó ṣe kú ìtọ́ra, àkàmọ́ ò tí ì jẹ nǹkan kan nínú ayé.
Ṣùgbọ́n a gbọ́ pé ìyá Destiny fi Destiny lẹ̀ fún bàbá Destiny. Ṣé ààrẹ ni sọ nínú ìtàn fún Destiny pé ìyá ò tọ́jú ẹ̀ kékeré ni?
Ó mọ̀ nígbà tí àwa ìta wà ń bẹ ṣì máa ń sọ ní pé ìyá yín ò tiẹ̀ wà, torí mi ò rí ìyá wọn kó wá wò wọ́n rí, pé kí ìyá abiyamọ kó tiẹ̀ dà tán kó wá wo ọmọ ẹ̀. Àmọ́ ẹ mọ̀ kó sọgbọ́n ọmọ ìgbà tọ́mọ ti dàgbà tó ti gbọ́njú, wọ́n á ṣàpìtàn pé ìyá ẹ̀ bàbá òde lè léyà ńgbà tí ìyá ti ń wá, kò sá ṣeé ṣe ìgbà tí òun ṣàwọn nìkan ṣe wọ́n bí.
Ẹ ṣé gan.
Ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ní Orí Ọ̀fẹ́ Adésínà.
Báwo lẹ jẹ́ sí bàbá Destiny?
Ìyàwó ẹ̀, àbúrò wọn.
Tí wọ́n fẹ́ lẹ́yìn ìgbà tí ìyá Destiny lọ?
Ìyàwó àbúrò wọn ni mo.
Ok, ìyàwó àbúrò wọn, ok.
Ìyàwó àbúrò wọn ni.
Ẹ ṣé.
Ìsì jẹ́ ọmọ bíbí abúlé Adésínà, so yọ̀gá ni wá. So ó gbé ọ̀dọ̀ mi ní 2009 ní bàbá ẹ̀ mú wá. So wọ́n wá mú kúrò ní 13. So gbogbo ìgbà yẹn, ó máa lọ máa ṣe angolo tí á da lu, wá fi ṣèlù, wá kọrin lọ. Tó bá dá nímọ̀ èmi owó tí mo parí o, ẹ gbà ó, Ọlọ́run á kú gbé mi débi tí mò ń lọ. So woman kan wà, ìyàwó ẹ̀lẹ́kúwọ́rọ́, ọ̀dọ̀ wọn ló ti máa ń lọ ṣeré. Bọ̀ nǹkan tó kàn wá jẹ́ ìbànújẹ́ fún mi nínú ẹ̀ ni pé kọ́ lọ́ má gbé ìbànújẹ́ bá wa mọ́. Tán ní òkú òru ń ṣàṣìṣì, kò sí nínú family wa rí o. Mi ì tiẹ̀ gbọ́ orí láyé mi débi pé abuké àwà bí kinní kan mi ì rí rí. So nǹkan tó kàn dùn mí ni pé àkàmọ́ lọ̀rọ̀ yìí dùn mí fún jù, torí bọ̀dá mi tán bá lọ síbi iṣẹ́, máa lọ gọ̀kadà làbẹ́òkúta, wọ́n á mú ọmọ yẹn, wọ́n á fi lọ́sìn síbí ìbà ìlẹ́nu, wọ́n á mú síbí lọ́la. Tán bá ṣiṣẹ́ tán, wọ́n á gbàbẹ̀ yẹn, wọ́n á mú, wọ́n wá fi sílẹ̀, wọ́n á tún mú lọlé, wọ́n á tún mú lọ. So ìrìn àjò yẹn kò jẹ́ kí ìgbé ayé tó ṣe kinní kó wà. So ìgbà tọ́lọ́run tún wá ṣàjà ṣe, tọ́lọ́run gbé ọmọ ìlọ́wọ́ sókè ní gbogbo ìdààmú wàhálà ìtún wáyé, ọ̀dà mi ló ṣàánú lójú mi.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ṣé kàn mọ́ tèmi kàn máa bèrè lọ́wọ́ yín? According to the story, a gbọ́ wípé méjì ni àfíìsì, àpé àfíìsì ní ẹ̀gbọ́n àbábúrò lóbìnrin. During ní àsìkò trial yẹn tí àfíìsì ń dàgbà bọ̀, níbo lẹ̀gbọ́n ẹ̀ wà, àbábúrò ẹ̀ yẹn?
Ẹ̀gbọ́n ẹ̀yẹn náà, òun ọ̀dọ̀ ya bàbá wọn lòun wà tó ń gbé kiri. So rọ́dí àti ibi tí wọ́n bí ilé àfíìsì yẹn, òun rákòrò lọ́wọ́ ní bọ̀dá mi lọ gbé yẹn fún nání nígbà tí yẹn fi sílẹ̀ nígbà yẹn, nání náà gbé yẹn fún lábẹ́òkúta. So àṣìṣì yẹn ló kéré. Tán bá lọ bí iṣẹ́, tán bá rí ibi fi sí, wọ́n á gbé yẹn lọ́kadà síwájú, wọ́n á gbé lọ. Tán bá dé ọ̀hún yẹn, ó lè jẹ́ bí àwọn ẹlẹ́ja aláfẹ́ ń wá, wọ́n á ní kó wà lọ́dọ̀ wọn kó máa ṣeré. Táwọn bá rí ibi fi sí, tán bá ń bọ̀, wọ́n máa gbé. Ṣùgbọ́n nǹkan tí màá sọ ni pé Ọlọ́run á bá mi kún yín lọ́wọ́.
Àmín.
Nǹkan ò ní ṣe yín.
Àmín.
Irú eléyìí ò ní kàn yín.
Àmín.
Àwọn tó bá ba a lọ́wọ́ nù, àwọn ni ó lọ kàn. Ṣùgbọ́n àkàmọ́, àkàmọ́ ní ìdìtọ́jú o. Nǹkan ṣe, nǹkan ṣe, nǹkan sì ṣàwá ẹbí náà. Ṣùgbọ́n àdúrà tá a máa ṣe ni pé àní ríru eléyìí ní family wa mọ́. So, Ẹ ṣé.
Ẹ ṣé, àdúpẹ́.
Mummy, ẹ jọ̀ọ́, ìgbà tí ẹ̀ ń ṣe àkíyèsí nígbà tí nǹkan ń ṣẹlẹ̀, ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ tí ẹ gbé lára ẹ̀ pé láti lè jẹ́ kí àwọn nǹkan yẹn kó dákun lórí ọmọ yẹn?
Bíi ti báwo sà?
Bíi ti àwọn nǹkan tó ń tẹ́ ni pé kò ṣe tó padà wá ń ṣe.
Nǹkan kò ṣe o. Ìgbà tó sí ìgbà tán ló sì kì yẹn mọ̀ páwọ̀ òjọ gbé ayé tòrò ń bí lèmi ń gbé.
Kò dẹ̀ sẹ́bí kan tó wà lọ rárá?
Mi ì mọ ibi tó ń gbé.
Màmá ò ràn ṣé ẹ mọ tó ń gbé rárá? Ìyá ò jẹ́ ìyá ò jẹ́ kí wọ́n mọ ibi tó gbé?
Mi mọ ibi tó ń gbé. Mi wà láì, mi ì mọ ibi tó ń gbé. Mi ì parọ́, mi ì mọ ibi tó ń gbé.
So màmá ò jẹ́ kí wọ́n mọ ẹ màmá ò jẹ́ kí kẹ́ ẹ rí ni?
Yóò jẹ́ kẹ́bí kan mọ ibi tó wà, pé kí wọ́n má bàa kó ba láìtòrò. Ó tún wá rí bí ọmọ yẹn tún kó tún pé daddy ẹ̀ pé aṣọ tọmọ yẹn wọ̀ tó fi kú kọ́ bóun gbọ́ kọ́ bóun fi ṣọwọ́.
So, mo Nígbà tó kú pé
Ẹ wọ jábọ́ sórí ìyá yìí. Ẹ jọ máa ní èdè kúkúrú, ẹ kàn bá wa sọ nǹkan kékeré tẹ́ ẹ mọ̀ nípa bí Destiny bó ṣe ń dàgbà sókè, àwọn nǹkan tójú ẹ̀ rí níwọ̀nba, torí ẹ sọ́nà ọ̀rọ̀ yín ní ìsìn pé nígbà tó wà ní ọmọ ọdún 3 ni mummy ti gbé sílẹ̀ tí wọ́n ti lọ. So kí láwọn nǹkan tẹ́yìn mọ̀ nípa ẹ̀kọ́ tó di wípé ó wá di pé ó ń bẹ̀rẹ̀ sí ó bẹ̀rẹ̀ orin, tẹ́fi sọ wípé àgbẹ̀ tẹ́fi níwájú ilé yín ló ti ṣe first show ẹ̀?
Bẹ́ẹ̀ni.
So báwo lẹ kí ni no kò ní pẹ́ kí láwọn.
Bẹ́ẹ̀ rí ìwọ̀n tèmi mọ̀ pẹ̀ ni wípé kí lẹ́mọ̀ obìnrin lèmi, ilé ọkọ ni mo wà. Àwọn tí wọ́n jọ jẹ́ tìyàlé tìyàwó, àwọn ni. Àwọn ni wọ́n tún mọ́ nípò ẹ̀ títí títí títí, torí ìgbà tí ìyá ẹ̀ gbé sílẹ̀, àwọn tí wọ́n ń tọ́ rè, tí wọ́n ń tọ́ rè.
Lọ́mọdún 3 yẹn.
Ní ọmọ ọdún 3 yẹn, ìyá bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀ títí, torí ìyá bàbá ẹ̀ wà, ìyá bàbá ẹ̀ ti wá kú. Nígbà tí ìyá bàbá ẹ̀ kú, àwọn tó tún tọ́ títí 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 tí wọ́n ń dà pọ̀ mọ́mọ́ tọ́ ni tí wọ́n ń tọ́jú ẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ó yá.
Pé báwo ló fẹ́ kọ́lé báyìí, ó lóun ò kọ́lé, pé bẹ́ẹ̀ tó fẹ́ ra lé ní bóun bá ti máa kọ́lé, bẹ́ẹ̀ tó kọ́ tí kọ́ fẹ́ ra lé náà ni. Ọ̀dẹ̀ nǹkan tí mi kàn wọ́n ni pé nípa ọ̀rọ̀ mọ́tò, ìgbà tó kú tó láti ẹ̀ ń gbọ́ pé ó ti ra mọ́tò, pé wọ́n ní dírẹ́fà tó ra mọ́tò tó gba gbé mọ́tò yẹn wá, bóyá ó jẹ dírẹ́fà yẹn lówó nìyẹn tó fi dá mọ́tò padà síbi tí Wọ́n ti rà tó nǹkan tí mo gbọ́ nípa ẹ̀, bàbá ẹ̀ ló dẹ̀ ṣàlàyé fún mi bẹ́ẹ̀.
Kí wàá lè Ẹ ṣé gan-an.
Wọ́n jọ wà pẹ̀lú bàbá ẹ̀ ní gbogbo táǹgbà yẹn rẹ̀.
Kí lè lè sọ nípa ti màmá ẹ̀ tó jẹ́ pé wọ́n ní pé ó dàbí pé kò sí ìtọ́jú tó fún níwọ̀n bá tẹ́ ẹ mọ̀?
Ṣe fún Destiny?
Ti màmá ẹ̀, màmá tó bí.
Ṣe rí mọ̀mọ́ ẹ̀ náà, ẹni tó bá jìyà lórí ọmọ á mọ nẹ́ẹ̀sì tó kàn pé láti gbégbèsè ọmọ. Òun ò jìyà lórí ọmọ, ó kàn wò pé ọmọ yìí jẹ́ star, ó ló ti dúró ọmọ, torí ọmọ ọdún 3 ni Destiny wà tó ti ìyá ẹ̀ ti gbélẹ̀ sá lọ, tó di pé bàbá ẹ̀ rí títí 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 kọ́mọ ẹ̀ tó wá débi tí ó dé yẹn, tó wá di pé ó fọ ọlọ́jọ́ dé sí i. Nípa pé bóyá gbogbo nǹkan tó wọ́n ń ṣe ló ń ṣe pé òkú òru ń ṣe àbí ó ní òkú òru lótìtọ́, òkú òru tó ṣe ọmọ yẹn, ẹ̀ẹ̀kan ṣo ni mo rí tó ṣe rí, tó dẹ̀ tí wọ́n dẹ̀ tí kíní ẹ bẹ̀rẹ̀ sí, bóyá kò mọ̀ ẹ́ kú, bóyá 3 days. Ẹ mọ̀ bóyá òkúru bá ń ṣe yàn á ṣàtúnmọ̀ máa ṣe yàn láti kékeré. Láti àlọ́ ṣèkó mọ́ ọmọ yẹn nìsín, bóyá ọmọ yẹn nìsín, bóyá bó bá ó ṣèlè lọ́dún kan díẹ̀ ni nísìnyí tó ṣèkó láti àyè àbí kó jẹ́ pé bí ọdún kan ìkọ́mọ́dẹ̀ kọ̀tọ̀ la yẹn kíní ẹ bẹ̀rẹ̀ sí, kó tó di pé wọ́n ń gbé káàkiri gbogbo ilé aláwo, ilé onífá, ilé oníǹkan kan tán lọ yìí, ìyá ẹ̀ ló mú káàkiri gbogbo ìrìn àjò yẹn. Tó ti yé yín? Nígbà àjò tí mi mọ̀ kàn wọ́n pé ìyá ẹ̀ ṣe ni pé bóyá kọ́mọ lè fẹ́ràn ẹ̀ àbí kinní kan tó ti yé òun ni bẹ̀tẹ̀ àwọn ò lè fẹ́jú sí gbogbo nǹkan yẹn, torí lóòótọ́ ọmọ ẹ̀ ní a lè bá wa tá a jẹ́gbọ̀n bàbá, a lè fẹ́jú sí lẹ́yìn káwa máa wo ọmọ yẹn lókè, báwa ṣe ń gbúròó òkìkí ẹ̀ lókè lókè yẹn, inú ta ẹ̀ àwa ń dùn sí ni, tó wá di pé bó ṣe yẹ bó ṣe
Àìsàn yẹn ti ń ṣe tẹ́lẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Kò ṣe é tẹ́lẹ̀ rárá. Kò ṣe rárá àti rárá rárá. Àìmọye ìgbà tó ti wá play ní àdúgbò mi, àìmọye ìgbà tó ti wá play lábòrú, àìmọye ìgbà tó ti wá play nílùú Ayétòrò náà, kò ṣe é rí. A ní kò mọ ẹ̀kọ́ tó la, bóyá ọmọ yẹn sọ̀rọ̀ pọ̀ ọmọ ọdún kan báyìí, ìkómọ kù ọ̀tún la lọ, kìnìún yẹn bẹ̀rẹ̀ sí táwa mọ̀ pé kìnìún yẹn ṣe ìkómọ kọ̀tún la ni.
Sà, dídé bí ta máa dé bí sí yẹn, bàtà àwọn èèyàn ń sọ̀rọ̀, a ní pé bọ́yẹn ń sọ̀rọ̀ nípa ìyá ẹ̀ gangan kò dùn mọ́ àwọn èèyàn tó wà níbí nínú. Ṣé ìyá ẹ̀ ò tọ́jú ẹ̀ rárá ni, àbí ìwà tí màmá wù ó burú jáì fún?
Kò tọ́jú ẹ̀. Kò tọ́jú ẹ̀, àti pẹ̀lú bẹ́ẹ̀ yẹn bá tiẹ̀ bẹ̀rẹ̀ sọ pé bóyá ó tọ́jú àbí kò tọ́jú ẹ̀, tàbí kẹ́yìn bá wà aṣọ àsọdùn lókù.
Aṣọ dùn ló.
Ẹ wọ ìpè tó tíyà ẹ̀ ṣe lórí fóònù ìṣàbí ọmọ kan lè máa yẹ kó máa ṣe irú ẹ̀ fọmọ ẹ̀. Àdúrà àtẹ̀yìn gbogbo èèyàn gbà ní pé kí kọ́mọ òun lókìkí, iṣẹ́ 100 million kí wọ́n gbé fọwọ́ kọ́mọ òun gbà bí 500 million ní gbogbo àdúrà téèyàn gbà. Òun sọ pé bí gbogbo èèyàn bá ń gba, bí gbogbo eléré bá ń gba ṣó 101 million, pẹ̀lú agídí ni wọ́n máa fi 50,000 bí ọmọ káni táwa lè gbọ́ abiyamọ ló máa gbọ́rú ẹ̀ tí ò ní ṣépè. So ìyá ẹ̀, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ àgẹ́sì ìyá ẹ̀, mi ò bá wọn wí o, because bẹ́ẹ̀ tó ń mú sọ lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé obìnrin tó bá jìyà lórí ọmọ á mọ nẹ́sìn pé ajẹ́kọ̀ọ́ ibi tọmọ ìdè yìí jẹ́ kí n tún tẹ́ kọ́mọ ìtún tẹ̀síwájú ló dáa jù. Bẹ̀tí nígbà tí ó jìyà lórí ọmọ kọ̀ọ̀fẹ́, òun kàn jẹ oúnjẹ nǹkan tí ò jìyà fún lóúnjẹ tó ń jẹ. So nǹkan tí mo rí ń bẹ̀ nìyẹn.
Bàbá olórí lólórí la máa forí fún ẹ gẹ́gẹ́ bí ọkọ sí ìyàwó. Ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan tí ẹ̀yin gan gbé jẹ́ pé kò jẹ́ pé ó padà já sí ohun tẹ́ ẹ̀ ń fẹ́? Ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan tí ẹnì kọ̀ọ̀kan gbé láàrin nígbà tí ẹ fojú rí àwọn nǹkan yẹn?
Kò sí gbèsè kan tí àwọn ẹ̀ṣẹ̀ rí ìkété tó bá pèèyàn sí, èèyàn máa dá sí. Ọ̀rọ̀ Nàìjíríà wa yà ó dẹ̀ burú. Àlè sọ pé bóyá torí pé a jẹ́ ẹ̀gbọ́n bàbá, ẹ̀gbọ́n bàbá ìyàwó, ẹ̀gbọ́n bàbá ọmọ yẹn, ká wá sọ pé gbogbo nǹkan tó bá ti ń lọ láàrin wọn là máa fẹjú sí.
Ọmọ yẹn náà dẹ̀ wá, kò dẹ̀ sọ, kò sọ pé bàbá yẹn ṣe àwọn ìrànlọ́wọ́ kan fún mi rárá ń bẹ̀ rárá?
Tó bá nídìí help pé bóyá a fẹ́ lọ sílé àná mi, tàbí ó fẹ́ nídìí pé ó fẹ́ nídìí nǹkan kan ṣá, pé bóyá bí introduction àbí bí ìkómọ, òun ló máa pè wá. Ṣé ti yé ẹ pé gbogbo nǹkan tó ń lọ yẹn, bóyá mo fẹ́ ṣe kíní kan ni, kò fi yẹn tó wa létí. Àwọn náà ò dẹ̀ ready àti pé bóyá a fẹ́ máa fẹjú sírù nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá sọ gbogbo bá nǹkan tó ń sọ fún bàbá ẹ̀ ni bàbá ẹ̀ ń sọ díẹ̀ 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 náà ni bàbá ẹ̀ ń sọ fún wa nú ẹ̀, kì í pé bóyá gbogbo ẹ̀ náà ni. So wọn bá ìbáyìí tá a bá lè fún bàbá ẹ̀ la máa fún, kì í pé bóyá máa pe ọmọ jókòó torí ìyá àti ọmọ wọ́n jọ wà ní, ọmọ àti bàbá wọ́n jọ wà ní. Kò sí nǹkan tá a fẹ́ sọ ní àárín yẹn pẹ̀lú ẹ̀.
Ẹ ṣe kan sọ níwọ̀n bá nǹkan tẹ́ ẹ mọ̀ nìyẹn.
Tí mo mọ̀ nìyẹn, nǹkan tí mo mọ̀.
So, Ọlọ́run bá máa bá a foríjì wọn.
Àmín.
Lágbára náà lè rí àtẹ̀yìnkù mọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Èyí tó tún dá ògo mi àtúnjáde nínú ẹbí.
Àmín.
Ẹ ṣe tán bàbá, orúkọ ẹ lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Yẹmí Adésínà.
Sí ẹ̀gbọ́n sí.
Tí mo jẹ́ ẹ̀gbọ́n fún bàbá Destiny.
Destiny.
Ẹ ṣe kan sá.
Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o. Tẹ́ ẹ bá wo ìgbésí ayé Mohbad àti ìgbésí ayé Destiny Boy, ẹ rí i pé ó jọra wọn o, ó jọra wọn o. Mo wá fi àkókò yìí pé gbogbo àwa òbí, gbogbo abiyamọ tí kìí ṣe abiyagba, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parapọ̀ ká jọ wo fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi share fídíò yìí kí gbogbo àwọn èèyàn pátápátá kí wọ́n rí o. Kí ni mo fẹ́ sọ gangan gangan nínú fídíò yìí ni wípé kò sí ìdílé tí kò sọ́mọ ológo o, kò sí ìdílé tí kò sí ọmọ ológo. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ analyse ọ̀rọ̀ Mohbad àtọ̀rọ̀ Destiny Boy.
Tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí àwọn èèyàn ń sọ, ẹ rí wípé ọ̀rọ̀ àwọn méjèèjì, ìgbésí ayé wọn ó jọra wọn. Ìyá Mohbad ó fi Mohbad lẹ̀, Mohbad ń gbé lọ́dọ̀ bàbá Mohbad ni o. Ẹ rí tí Mohbad tó kọrin "10 years I no see mommy", pé òun tún pé ọ̀dọ̀ stepmother, pé stepmother no care. Ṣé ẹ gbọ́rọ̀ yẹn? The same thing ló ṣẹlẹ̀ pẹ̀lú ìyá Destiny Boy àti bàbá Destiny Boy o. Ìyá Destiny Boy ó fi Destiny Boy lẹ̀ sọ́dọ̀ bàbá Destiny Boy. Ṣe rí i pé ọ̀rọ̀ tá à ń sọ ìyẹn rí pé ó lágbára? Nígbà tó yá, wọ́n ní ìyá yìí ò wẹ̀yìn wò. According to nǹkan tá a gbọ́, bẹ́yìn náà ṣe wò ó nínú fídíò yìí, mo tún sì máa fi fídíò yẹn náà lẹ̀ kí gbogbo wa ká tún jọ wò ó. Wọ́n ní ìyá yìí ò wẹ̀yìn wò, ṣùgbọ́n nígbà tí Destiny Boy tó wá dológo ọmọ tán ẹ̀, pé Destiny Boy bóyá òun ló wá ìyá lọ, bóyá ìyá ló wá Destiny Boy lọ. Ṣé ẹ rántí ti Mohbad náà? Nígbà tí Mohbad náà wá ń dológo ọmọ tán, ìyá Mohbad wá ìyá lọ o. Now, ẹ jẹ́ kí n wá ṣàlàyé àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí, ká wá jọ analyse ẹ̀, káwa náà ká jọ fi ojú àgbà wò, ká fi tí àgbà gbọ́. Ṣé ẹ rí ìdílé tó bá ní ọmọ ológo, ogun máa ń wà ń bẹ̀, nítorí pé kí ni? Àtogun àtògo, àwọn méjèèjì jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. Ṣé ẹ rí ìdílé tó bá ní ọmọ ológo, ó ṣeé ṣe kí bàbá àtìyá, nǹkan tó máa máa fa ìjà ló máa máa wáyé láàrin bàbá àtìyá o, nítorí pé kí ọmọ náà kó má bàa lè fulfill destiny rẹ̀. Ẹ máa wò ó, tó bá pè èèyàn ní Destiny Boy, ó ti ní nǹkan tó ti rí o kan tó lè máa pè èèyàn ní Destiny Boy. Nígbà tó máa pe Mohbad náà, wọ́n ní Ìlérí Olúwa. Ṣe ti ń rí? That is, àwọn òbí gangan fúnra wọn, ó ti máa ní nǹkan tó ń rí lára àwọn ọmọdé yìí tó fi máa mọ̀ pé ọmọ ológo rèé. Ibi tọ́mọ ológo bá dẹ̀ wà, tí bàbá àtìyá bá ti jà, ayé ọmọ ológo máa ń polúkúrúmuṣu, ó máa ń mẹ́hẹ ni o. Nítorí pé kí ni? Bàbá ní àyè tiẹ̀, ó ní role tiẹ̀ tó yẹ kó play, ìyá ní role tiẹ̀ tó yẹ kó play o. Táwọn méjèèjì bá jọ wà papọ̀ tán, bá bójú tọmọdé yìí, tí wọ́n gbàdúrà papọ̀ pẹ̀lú ọmọdé yìí, ó ṣeé ṣe àwọn ọmọ ológo yìí kí nǹkan kan aburú kó má ṣẹlẹ̀ sí wọn. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn ọmọ tó lógo, pàápàá jùlọ àwọn tó ń kọrin, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, mi ò fẹ́ máa dárúkọ, ọ̀pọ̀lọpọ̀ bíi 80% nínú wọn ni bàbá àtìyá wọn ti jà. Ṣé wá rí ibi tí mò ń lọ ni wípé ẹ wo orú ọmọ tó ní wọn ti jálẹ̀ látọdún 3. Ẹ mọ̀ pé àwọn kan wà tá à ń pè ní arógo ṣáájú ológo tí ń ba ògo jẹ́. Tírú ibi tọmọdé yìí ti ń ṣeré kiri, wọ́n lọ́kadà ni bàbá ń gùn. Bóyá bàbá ti wá gun ọ̀kadà jáde lọ, ọmọ máa máa ṣeré kiri àdúgbò. Ọmọ tí ọmọ ní Yorùbá bọ̀ wọ́n lé ọmọdé ò mọlé olódì. Bóyá ibi tọmọdé yìí ti ń ṣeré kiri, àwọn arógo ṣáájú ológo tí ń ba ògo jẹ́ tó ti ríràwọ̀ ọmọdé yìí, ó ṣeé ṣe kọ́fì nǹkan kan ọmọdé yìí o. Nítorí pé tẹ́ ẹ bá wo bí ìyá Destiny Boy ṣe sọ̀rọ̀, kì í ṣe pé bóyá ògú òru àbí kíná ló pa ọmọdé yìí, kì í ṣe pé bóyá ó ti ń ṣe ọmọdé yìí tẹ́lẹ̀ o. Ṣe mọ̀, kò ń ṣe pé ó ti ń ṣe tẹ́lẹ̀, ìgbà kan ló bẹ̀rẹ̀. Ta ló mọ ibi tọmọdé yìí ti rí àìsàn burúkú tó ṣe títí tó fi tó jẹ́ pé òun lọ́nà pé ó padà gbẹ̀mí ẹ̀? Ṣùgbọ́n ká ní pé ìyá ò fi lẹ̀ ni, bóyá bàbá, ibi tí bàbá bá ti gọ̀kadà lọ, ìyá bá mójútó ọmọ nílé. Ta ló mọ ibi tọmọdé yìí ti rí àìsàn burúkú, àìsàn gbẹ̀mígbẹ̀mí? Ṣèbí torí pé bàbá àtìyá ò sí pọ̀, òun ni èṣù ló ṣe ráyè wọlé sídìílé wọn tó fi mú ọmọ ológo lọ. Àríkọ́gbọ́n leléyìí o fún gbogbo ẹ̀yin ìyàwó ilé. Mi ò support kọkùnrin máa na obìnrin, ṣùgbọ́n tó yẹ ọkọ ẹ ò bá nà ẹ bá torí pé ọkọ tiẹ̀ ò tí ì lówó, bóyá ọkọ ẹ ò lówó ló ṣe fẹ́ fi í lẹ̀, àbò wò pé ìwọ ló ní change lọ́wọ́ tó sì ń fún ọkọ ẹ, wá wò pé bóyá ayé ọkọ ò lè dá, ò wá fọkọ ẹ lẹ̀ tó dẹ̀ mọ̀ pé ẹ lọ́mọ ológo. Jẹ́ kí n sàn kọ́kọ́ fún ẹ, nǹkan míì máa ń ṣẹlẹ̀ sẹ́lòmíì. Ẹ jẹ́ kí n ṣàlàyé báyìí kí gbogbo wa kájọ gbọ́. Ìgbà míì wà, ọ̀tọ̀ lẹni tí àwọn arógo ṣáájú ológo gbògo jẹ́, ọ̀tọ̀ lẹni tí wọ́n fẹ́ attack, ṣùgbọ́n wọ́n ti mọ̀ pé tá a bá attack àwọn òbí ọmọ gangan, torí ọmọ wọ́n lè máa fìyà jẹ òbí, pé tí kò bá wà convenient fún òbí mọ́, àwọn méjèèjì wọ́n á yà lọ́tọ̀ọ̀tọ̀, àwọn á lè ráyè báyé ọmọ ológo jẹ́.
Mo wá fàkókò yìí rọ̀ yín, gbogbo ìyàwó àtọkọ tẹ́ ẹ ti ń ṣàkíyèsí ọmọ yín, tẹ́ ẹ ti ń rí i pé ó ní talent kan àbí míì, ẹ rí i pé tó bá yá, ọ̀rọ̀ bí ìjà bí ìjà máa máa wáyé o. Gbogbo nǹkan tẹ́yin méjèèjì bá faradà lọ́dọ̀, tẹ́ bá ń rí lọ́dọ̀ ara yín, ẹ máa faradà á, nítorí pé kí ni ogun tẹ́ ọkọ àtìyàwó ń jà tẹ́ ń wò yẹn, torí ọmọ ológo tó fẹ́ wáyé ni o. Ẹ lọ wo àwọn politician tá a gbọ́dọ̀ dárúkọ, ẹ̀yin náà mọ̀, tó jẹ́ pé ọ̀dọ̀ bàbá àtìyá wọn, wọ́n ti jà, wọn jọ wà papọ̀. Ẹ lọ wo story àwọn ọmọ ológo lóríṣiríṣiríṣiríṣi. Most of the time, bàbá àtìyá wọn ti jà tipẹ́tipẹ́, àfẹnitọ́lọ́run bá kó yọ o. Ṣùgbọ́n tá a bá rí ọmọ ológo tí bàbá àtìyá tí wọ́n parapọ̀ tí wọ́n tọ́, ìgbésí ayé tí wọ́n tún máa ń yàtọ̀. Òun ni mo ṣe ń bẹ̀ wá. Ṣe ti rí báyìí? Ìlérí Olúwa, Mohbad, Destiny Boy, Azeez, ṣe ti ń rí i wípé kínní yìí, ọmọ ológo làwọn méjèèjì? Ṣùgbọ́n tá a bá wò ó, ìjà láàrin bàbá àtìyá ló fàyè lẹ̀. Yorùbá ní pé tógìrì ò bá lanu, aláùgbá ò lè wọbẹ̀. Now, ẹ jẹ́ kí n wá fi fídíò yìí lẹ̀ láti confirm gbogbo nǹkan tí àwọn èèyàn sọ, kẹ́ lè mọ̀ pé abandoned child lọmọ yìí lọ́dọ̀ bàbá ẹ̀. Wọ́n ní bàbá ọlọ́kadà ni, ó ti máa gun ọ̀kadà lọ, òun ò lè ráyè dúró ńlé bójútó ọmọ, bó tẹ̀ jẹ́ pé ó ti níyàwó míì. A dẹ̀ lè blame ìyàwó. Ìyàwó kékeré kò lè tọ́jú ọmọ ọlọ́mọ bí ara bí ọmọ títí ẹ̀, kò possible. Ẹ̀yin náà ẹ wò ó, bóyá bíi tí Destiny Boy, bóyá bíi tó ti ń ṣeré kiri àdúgbò, àwọn tó ti rógo ẹ̀ lọ́jọ́ iwájú, wọ́n ti gbé nǹkan sọmọdé yìí lára. Ìmọ̀ràn mi rèé, ọkọ àtìyàwó tẹ́ fẹ́ ra yín, tẹ́ ti ń ṣàkíyèsí pé àwọn ọmọ yín yìí wọ́n ní talent, àbí ẹ ti gbàdúrà níbì kan, ẹ ti rí kinní kan tó ń sọ fún yín pé ọmọ ológo lọmọdé yìí, ẹ jọ̀ọ́, ohun tó bá máa fa ìjà, tọkọ ò bá ti máa nà ẹ́, kó máa yọ ẹ̀sẹ̀ sí ẹ, má sá kúrò ńlé o, tó bá jẹ́ torí owó ni. Yorùbá bọ̀, wọ́n ní obìnrin tí ò jèrè ọkọ, ó di dandan kó jèrè ọmọ o. Ó yá, ẹ jẹ́ ká jọ wo fídíò yìí. Ẹ má wàá gbàgbé, bá a ṣe ń wo fídíò yìí lọ, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò sàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí yẹn, ẹ click lórí subscribe button yẹn. Ọ̀fẹ́ ni subscription. Ọwọ́ yín tẹ́ fi ń bá wa tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí, ẹ ò dẹ̀ ní fi gba lẹ́tà ìbànújẹ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ìjọba ti bẹ̀rẹ̀ ìwádìí báyìí o. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó pa Destiny Boy gangan gangan, nítorí pé awuyewuye lọ́tún, awuyewuye lósì. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í jáde, wọ́n ti ń sọ nǹkan tí ojú wọn rí àti nǹkan tí wọ́n mọ̀ nípa ikú ọmọdé yìí. Anyway, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo àkájọ wò ó. Ẹ má gbàgbé, ẹ bá mi tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn, ọ̀fẹ́ ni o. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, bẹ́ẹ̀ lẹ ò dẹ̀ ò ní fi gbé ọmọ sí o.
Wà ń bẹ̀ kó tó tọ́ bẹ̀ ọ̀dọ̀ ẹ̀dùn fi like ẹ̀ kó tó dín pé fún lẹ́ran. Àìsàn yẹn ti wà ń bẹ̀ tó fi ń lọ síbẹ̀ náà, tó ti ń lọ gbà òsàn kó tó dín pé wọ́n fún lẹ́ran, kó tó dín pé ó wá di bó ṣe wá dé ní ara yìí. But bó ṣe wá jẹ́ báyìí, àwọn tí ò mọ pé ó pọ̀ eléyìí, ó pọ̀ gbá, ó pọ̀ àwọn, ó pọ̀ kòkò bàbá sásùn wọn mọ̀ pẹ́ni tó bá fẹ́ kú, ẹni tẹ́mi bá fẹ́ bọ́ lára ẹ̀, kò sí nǹkan tẹ́ máa fún tó máa jẹ́ mọ́, ó máa jábọ́ lẹ́nu, ó máa pọ̀. Nítorí now, ìgbà tí àìsàn yẹn ti bẹ̀rẹ̀ bọ̀, kò sẹ́ni tó mọ̀ bọ̀. Àwa tá a jẹ́ yẹn náà la mọ̀ pé nǹkan ń ṣe bọ̀. Ta ló lè sọ pé ọmọ tán fi ń tajà pé nǹkan ń ṣe tó mọ ẹnìyẹn dẹ̀ máa sọ pé bóyá pé nǹkan tí nǹkan ń ṣe la fẹ́ kówó lé lórí? So ìdí nìyẹn, ìrìn àjò tí wọ́n rìn, nǹkan tó ṣe ló gbé wọn dé ọ̀dọ̀ ọba Ẹdùn. Wọ́n ti lọ sígbà, wọ́n ti lọ sáwo kó tó dé pé wọ́n dé ọ̀dọ̀ ọba Ẹdùn. Ìgbà tán dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ rí ìwòsàn ẹ̀ fún bẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n fi wá fi sọ bẹ̀. Ẹ mọ̀ pé ibi téèyàn bá ti ń rí ìwòsàn, gẹ́gẹ́ bí mi, ibi tí n bá ti ń rí ìwòsàn, ibẹ̀ ni máa sọ di ilé tèmi. So ìdí tó fi wá débẹ̀ nìyẹn bóyá. So èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ.
Láti gẹ́gẹ́ bá a ṣe gbọ́ náà, a gbọ́ pé wọ́n ní ìyá àti bàbá ẹ̀ ò mójútó tó. Kí lẹ lè bá wa sọ nípa yẹn?
Tí ó bá sí pé ó tóbi tá a gbé dé ni, ìyá gan before kó tó gùn gan, ìyá gan ti fẹ́ bọ́ sórí agbègbè pé ẹ wo lè ya star. Tí ó bá sí pé bó ṣe jẹ́, ẹ wò òun rè. Ìtorí tiẹ̀ nìyá ò ṣe ní jù báyìí lọ, ìyá ò ṣe rí. Ìgbà míì àwọn eléyìí wọ́n máa fi wọ́n lẹ̀ ńlé tó jẹ́ pé a máa máa bá ìyá ẹ̀jà pé kí ló dé nítorí ọmọ kan, àwọn tó kù ńkọ́, tó jẹ́ pé wọn ò ní wálé. Ìgbà míì, àmọ́ ìgbà míì, èmi gẹ́gẹ́ bí ẹnìkan tó máa pè mí pé àbúrò mi jọ, ìgbà míì gan wọ́n lè parọ́ lọ́ọ̀ni tẹ́mi ọ̀ní sọ pé ibi báyìí làwọn wà fẹ́mi, tẹ́mi dà máa mọ̀ pé ibi tí wọ́n wà rí lè lọ́dẹ̀ máa parọ́ pé jọ àfẹ́wọ́ mọ́tò láti ibi kan, kò sówó mọ́tò, tó jẹ́ pé wọn bá ti bá lè ṣe máa ṣe fún wọn.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ní pé ó jẹ májèlé ni wọ́n fún ní nǹkan jẹ ni. Wọ́n nílé babaláwo ẹ̀ tó tẹ̀ fáfún ló kú sí. Kí ni ohun tí ẹ lè bá wa sọ nípa ẹ̀?
Nǹkan tó bá wà lẹ́nu kó sọ, àwa la mọ nǹkan tó ṣe Ọmọ wa kọ́ máa fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́ máa fi kọ́ ẹni tí ò ní ọ̀rọ̀ lọ́rùn, torí ẹnìkan bá parọ́ tó bá gọ síbì kan, onítọ̀hún máa jẹ̀yà bó pẹ́ bóyá, because ibi òkè tí nǹkan bá ń ṣe mí, ibi tí mo ti ń gbà wòsàn, ó di dandan kí n lọ síbẹ̀. Ìdí nìyẹn bí kíní yẹn ṣe ń ṣe ló fi lọ síbẹ̀. Ìgbà tó dẹ̀ débẹ̀ tó ti ń pè nǹkan kó wọ́n ti fún un lẹ́rọ̀ tẹ́lẹ̀, ó di pé nǹkan yóò ṣe mọ́, ó tún ṣeré páńbẹ̀ gẹ́gẹ́ bí ìyá ẹ̀ ṣe sọ, wọ́n tún jọ ṣeré, wọ́n tún jọ ṣe gbogbo kó tó di pé kíní yẹn tó wá padà kí. Ẹ̀wọ̀n àwáwí ni gbogbo nǹkan tán wí, kò ń ṣe májèlé ló jẹ, nǹkan tí wọ́n fún un lò
fún ìwòsàn.
Òun ló pọ̀.
Orúkọ tèmi ni Mujidat, àbúrò ẹ̀mọ̀ ẹ̀gbọ́n Destiny.
Ẹ̀gbọ́n Destiny.
Bẹ́ẹ̀ni sir.
Kí ni nǹkan tẹ́ lè bá wa sọ nípa ikú tó pa Afeez Adesina, Destiny Boy?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó pa yẹn, ó ti ń ṣe tipẹ́, because táyìn ìgbà tó bímọ, so bàtà fẹ́ ṣe ìkómọ, òun ló pè mí ní ọjọ́ yẹn pé ó ṣubú lulẹ̀, pé nǹkan ó ṣe. So wọ́n ṣáà try, wọ́n gbé jáde ṣàbọ̀ gbogbo nǹkan táwọn èèyàn ṣáà ń sọ online ń pé ọbẹ̀ ẹ̀dùn ṣe kinní kan, ọbẹ̀ ẹ̀dùn ò pa Destiny, because normal normal, ibi tí èèyàn bá ṣáà ti ń rí wòsàn nìyẹn wọn máa lọ. Mo ò lè máa rí wòsàn lọ́dọ̀ èèyàn kan ní ìsìnkẹ́ sọ fún mi pé kí n máa lọ síbẹ̀ mọ́. Ó ṣẹlẹ̀ ni pé wọ́n pè ní ọjọ́ Sunday, ní ọjọ́ Saturday mo wà níbi iṣẹ́, wọ́n kọ́ pè mí ní nǹkan bíi after 12. Wọ́n ní ẹ lò níbo lẹ wà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Destiny, but Destiny tẹ̀ ń sọ yìí, ó pè mí fún ara ẹ̀, ó sọ fún mi pé àìlọ́ àǹtí, níbo lẹ wà? Mo ní mo wà níbi iṣẹ́. Òun fẹ́ kẹ́ wá sọ́dọ̀ òun lọ́jọ́ Sunday. Mo wá ń sọ fún lórí fóònù pé tí bá wá sọ́dọ̀ òkè máa ń jẹ́ kí n sùn, because àwọn máa ṣeré ipá ni. Ó dẹ̀ mọ̀ pé mo lọ bí iṣẹ́ lọ́jọ́ Monday, ó ṣáà ní pé ká wá. Mo sọ fún Rọ́díà, Rọ́díà náà ni kò ti pè òun bọ̀ǹgbà tó máa pè mí ní after 12 yẹn, Rọ́díà lọ́wọ́ kọ́ pé bọ́mọ yẹn ṣe wá bá mi wá pè é ló àkàmọ́, kí ló ṣẹlẹ̀? Destiny ni o, kí ló ṣe Destiny? Wọn sọ̀rọ̀ mọ́.
Ìyẹn ta ni àkámọ́ yẹn?
Jáde Destiny.
Bàbá Destiny, ok.
Àkàmọ́ sọ lórí fóònù pé Destiny ti kú. Ọ̀gá mi ò mọ̀ pa gbọ́n. Ọ̀gá mi ṣàṣọ pé àká lọ sùn. Mo ní àwọn ò lè sùn kán ju ọ̀pọ̀ yẹn ká pè. Mo ní láti pe grandma mi. Ìgbà tí mo pe grandma mi, grandma ṣọ́ọ̀tì pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n ní rárá. Mo pe mọ́mì mi kan náà tó wà ní Ayétòrò. Mo ṣáà ń pe gbogbo wọn bọ̀. Ìgbà tí ilẹ̀ máa mọ́, ká máa dé, wọ́n ní ká máa bọ̀ wá sọ́dọ̀ Bẹ̀dùn. Báyìí dọ̀dọ̀ Bẹ̀dùn, Destiny kan ní kó wà ní hospital. So mo adé hospital yẹn, báyìí dé hospital, wọ́n ní kó ti kú. Wọ́n dẹ̀ ní tilẹ̀ ń tọ́lọ́, ọbẹ̀ ẹ̀dùn tẹ̀lé wa dé hospital. Wọn àjọ ṣe gbogbo ẹ̀ ní bọ̀, wọn ò fẹ́ gbà kí n wọlé. Mo ṣàlọ́ gbọ̀nà yìí wọlé, àdègbè ọmọ yẹn lọ sí Ayétòrò. Ìgbà tá à ń lọ nínú mọ́tò, àwọn fídíò kọ̀ọ̀kan tó send sí online, èmi ni mo pe bọ̀bọ̀ tó bá wa gbé, because kò sí anybody to help wa. Èmi ni mo pe bọ̀bọ̀ tó bá mi gbé dé Ayétòrò.
Ayétòrò.
So ìgbà tá à ń lọ, bọ̀bọ̀ yẹn, wọ́n ní show ní ọjọ́ Sunday, wọ́n máa play ní alẹ́. Bọ̀bọ̀ yẹn ló wá ń sọ fáwọn èèyàn pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, wọ́n ní kò lè jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ̀ ṣe fídíò, ó send ẹ̀sẹ̀ nìyẹn. Ẹni ẹ̀gùn ò post ẹ̀.
Ìgbẹ́ ní fídíò yẹn ti káàkiri gbogbo.
Bí fídíò yẹn ṣe wá jẹ́, òun ni kò even gan kò yí òun gan, because ó wá pè mí lánàá pé kò yí òun, àwọn wo ló ń post nǹkan bẹ́ẹ̀, kò yẹ kán tí lè máa post ẹ̀. Ìgbà tó sọ pé wọ́n yìn jẹ́ ìtẹ̀yìn náà, gbà tí adé mọ́ṣúárì, mo ò mọ̀ gbà bọ́bọ́ yẹn gan ò sí bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n ń yọ eyín lẹ́nu ẹ̀.
Ìgbà tán yọ eyín, mo ò mọ̀ gbà tán yọ eyín lẹ́nu ẹ̀. Mo ò mọ̀ gbà tán yọ eyín, bọ́bọ́ yẹn gan ò mọ̀ gbà tán yọ eyín lẹ́nu ẹ̀. Kò sí anybody tó mọ̀ gbà tán yọ eyín lẹ́nu ẹ̀ láàrin wa.
So gbogbo awuyewuye táwọn èèyàn wá ń sọ pé ọba Ẹ̀dú ló pa á, ló fún ní poison jẹ.
Ọbẹ̀ ẹ̀dùn ò fún ní poison, ọbẹ̀ ẹ̀dùn ò dẹ̀ pa. So ọbẹ̀ ẹ̀dùn kọ́ ló pa, ọbẹ̀ ẹ̀dùn ò dẹ̀ fún ní poison, torí ó pọ̀ nǹkan lóòótọ́. Mo rí nǹkan tó pọ̀, tíyàn bá kú, tó bá fúnyàn ní ẹ̀rọ ni ò lè gbé lọ sọ́run, ó máa need láti pọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ọbẹ̀ ẹ̀dùn ò poison ẹ̀, ọbẹ̀ ẹ̀dùn ò dẹ̀ fún ní nǹkan tó máa pa.
Tọ́ ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí látàrí ọ̀rọ̀ tí àwọn ẹbí olóògbé tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ kílẹ̀ yín gan rí sí fọ́nrán táyé ẹ wò tán yìí. Ntẹ́yìn náà bá nílérò ń gbà, ẹ jẹ́ ká gbọ́ lábẹ́ comment section wa. Ẹ wo ibi tá fi àdàgbà ètò ìsọlẹ̀ síre lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Bó bá tó ṣe ń lọ lóòrèkóòrè, àmọ́ mo wá sí etí ìgbọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátá. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé wọn ò ní fi ọ̀rọ̀ wa sàrékọ́gbọ́n o. Ire báyìí lójú owó rí, ire lójú ọ̀la rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.
Bàdí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kún ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran, ọbẹ̀ ẹ̀dún ní ìwọ̀n à ń fẹ́ fún lẹ́ran pé kó wá gbà.
Ta ni Ta ni ọbẹ̀ Ẹ̀dú yẹn gangan gangan?
Ẹ̀yìn ọbẹ̀ ẹ̀dún Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máàlù yẹn jẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀ wá ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀. Bí sickness yẹn ṣe wọlé nìyẹn, bó ṣe fọwọ́ gbárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Ìyẹn ní bí ọdún mélòó sẹ́yìn nísìn?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Ṣé ó ti ń yé wa? Ṣá lọ́rọ̀ kan, láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni, ọbẹ̀ ẹ̀dùn gan mọ́ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wá ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn.
Máà ní ẹ̀dẹ̀ ń tẹ o, wọ́n dẹ̀ ń send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n hospital kìíní, hospital kejì, hospital kẹta.
Ìyẹn ọbẹ̀ ẹ̀dú.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ tó wá ní, mo wá ní ọbẹ̀ ẹ̀dùn ẹjọ́, nítorí Ọlọ́run, pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń fún wa lówó tá à ń ná yìí. Ìgbé ba ọbẹ̀ ẹ̀dùn wa ní ọ̀dà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀, ṣoṣo wa náà wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún nǹkan mi.
Ìyẹn lọ́dọ̀ babaláwo ọbẹ̀ ẹ̀dú.
Babaláwo ọbẹ̀ ẹ̀dùn. Adẹ padà wálé, ara ẹ̀ yá, kò ṣe mọ́. Láti ni wọ́n fẹ́ fàyọ láti jọ́ kejì kó mọ àtúgbè lọ lòbí. Torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan náà sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru, ogún òru. Irú àìsàn wo nìyẹn mà?
Táìsàn yẹn bá yá ti mú, ó máa mú, máa ṣe bíi wárápá báyìí. Tó bá dẹ̀ ìyà tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni. A máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn, àfẹ́ kí gbogbo ayé mọ̀ pé nígbà tó jẹ́ pásítà, àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ ilé babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkíní ẹ ṣá lè kí ọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, kó pààrà wípé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ nǹkan pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ní ibẹ̀.
Ibẹ̀.
Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé ẹgbọ́n náà láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá Tó báyìí, ìfẹ́ yẹn ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di pé
Wọn pẹ̀lú.
ó lọ sáyé tòrò, ìgbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀, wọ́n wá wọ́n pè mí, wọ́n sọ ẹni tì fún mi. Mo ṣàkọ̀rí pé wọ́n gbé gbanú ọba ẹ̀dú. Ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí páwọn ti wà ní ọgbà ọbẹ̀ ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́ ṣé kò sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ páwọn ti wà nù ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dú.
Mo dẹ̀ ní ó dáa. Wọ́n dẹ̀ ní jọ́ ni mo máa yọjú sáàmúnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ mí, àmọ́ ṣá èmi náà tí bá ti ṣe màá wá wò yìí. Tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjarun, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò píìkì kọ̀, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ni o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ń ṣe, mo ní kí n bọ́ṣọ, kì í ṣe ìyá aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀, pé bọ̀dá àfíìsì tún dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n Kíní ẹ̀rẹ̀ ti ṣe wọ́n.
tó ń ṣe wọ́n yẹn.
Kò wá pé ọbẹ̀ náà wá pé ìyá Destiny bolo wà máa bọ̀. Ìbá dẹ̀ gbéra ń bá débẹ̀.
Ìyẹn ní níbo lẹ ti lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
alẹ́ ìjẹta Ilé ọba ẹ̀dù.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀ ọ̀dọ̀ ọba ẹ̀dù ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi nǹkan yẹn fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ wà, wọ́n jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun toró ní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni, so bàbá ẹ̀ náà, daddy ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ níjẹta yẹn náà.
Bàbá ẹ̀ wà Ìgbà tẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọbẹ̀ ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ ẹ̀dú lọ sílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pọ́bẹ̀ ẹ̀dú ò sí ní ilé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọbẹ̀ ẹ̀dú wá dé, bọ́bẹ̀ ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ ẹ̀dú gèétí ìfọbẹ̀ ẹ̀dú lómi. Làwọn fi lọ pé ọbẹ̀ ẹ̀dú nínú room wọn pé kọ́ máa bọ̀, kọ́ tó wá bá àwọn wo Destiny. Ṣe mọ̀ pé tó wáyé pé nǹkan bá ń ṣe, ọbẹ̀ ẹ̀dú ò lè fi Destiny lẹ̀ wọ́n lọ sílé Ifẹ̀. Wọ́n ṣáwá lọ pé wọ́n nígbà táwọn wá pé ọbẹ̀ ẹ̀dú dé, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní, wọ́n lọ́bẹ̀ ẹ̀dú dẹ̀ nù yà, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ ẹ̀dú wá ní dìmọ́ tá a ti fi ọ̀nà hospital wò àbí tá a ti fi tó níbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital, wọ́n fi jọ lọ sí hospital àtọ̀bà ẹ̀dú. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbàtẹ́mi máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ́dú mi bá bàbá ẹ̀. Gbàtẹ́mi dẹ̀ wá dé, wọ́n wá dé, ṣáà ní báwo ni àti pé abiyamọ, wọ́n ṣàṣọ mi pé ó ń fọ́ stéjì mi. Gbàtọ́ wáyà, mo wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ ẹ̀dú, mo ní ẹ jẹ́wọ́ fún mi. Ọba ìṣẹ̀lẹ̀ ní ìyá Destiny kò sí wọn. Gbàtọ́ wáyà, mo wá ní ọbẹ̀ ẹ̀dú ẹ̀yẹ ní tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́.
Kò ṣe pé àìsàn yẹn ṣẹ̀dẹ̀ lé nìyẹn.
Tí gbogbo wa jọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi pé nígbà tá a ti lo nǹkan dúdú pé kíní máa ń jágùn ni, wípé ká lọ ra tablet fún un, pé tablet yẹn máa cure ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni, mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lógbò fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún Frosh ìpè kó gbà àdẹ̀lò fún ọlẹ́yọ̀ kan lójúmọ́, pé tá a bá ń lò fún ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́ pé wọ́n máa jẹ́ kí ni yẹn máa cure. Mo ní mo dẹ̀ ní kí Frosh lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó díjọ́ kejì tákàmọ́dé bàbẹ́, ó ní kí ni gbogbo eléyìí, ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ bẹ̀ẹ́dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọbẹ̀ dídẹ̀ ní Destiny, mi lè parọ́ fún nǹkan ti bàjẹ́. Mo dẹ̀ ní fine. Wọ́n dẹ̀ ní kíyàwó àwọn kan mú mi wọnú ọ̀dọ̀ wọn, àti èmi àtọbẹ̀ ẹ̀dọ̀ àtẹ̀gbọ́n, kò sẹ́ni tó fojú kan wọn. Ọbẹ̀ ẹ̀dùn gan sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo, rí ọbẹ̀ ẹ̀dùn sunkún nítorí pé ọbẹ̀ ẹ̀dùn wò pé ha, ibi tẹ́nu dé.
Ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo awuyewuye tá a wá ń gbọ́ níta táwọn èèyàn ń sọ káàkiri orí afẹ́fẹ́ ń sìn ni pé ilé babaláwo ẹ̀ ló kú sí. Màá fẹ́ kẹ́ bá wa yọ̀nàná ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, kẹ́ bá wa lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o.
Ọmọ mi ò kú sílé babaláwo.
Wọ́n ní babaláwo gbóṣó fún ni tó lò wọ́n láwọn nǹkan tó pọ̀ nígbà tí wọ́n lọ gbé bọ́dì ẹ̀, wọ́n gbé pé ó pa àwọn nǹkan tó ti jẹ, àwọn kan ló jẹ poison ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí yẹn?
Ọmọ mi ò jẹ poison o, ọmọ mi ò dẹ̀ kú sílé babaláwo. Wọ́n gbé dé hospital, hospital ló kú sí. Àbúrò ẹ̀ àti àǹtí ẹ̀ tí wọ́n jọ lọ gbé ní hospital lánàá, àwọn náà wà ń bí báyìí. Hospital ni wọ́n ti lọ gbé, hospital yẹn náà tó dákẹ́ síbẹ̀ náà ló sùn sí mọ́jú. Ọmọ mi ò kú sílé babaláwo o. Ó kàn jẹ́ yí pé a ti fara ro, a ti di bíi family friend pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀dùn débi pé tá a bá débẹ̀, a ní apartment wa tá a máa ń dé sí òun ni o. Ọ̀rọ̀ mọ́tò tí gbogbo ayé dẹ̀ ń sọ.
Wọ́n ló ra mọ́tò 40 million.
Mọ́tò tó rà, ẹ bá wọn gbà tó ti ń dáwó mọ́tò, ó dáwó mọ́tò ni o, lọ́wọ́ ení jèrè tìtẹ̀rẹ̀ ló dáwó mọ́tò, kò ló ṣólẹ̀ o. Torí ọbẹ̀ ẹ̀dúgán máa ń sọ fún yín pé ìṣẹ̀dá ò gba nǹkan tó le. Ọbẹ̀ ẹ̀dúgán dẹ̀ máa ń jẹ́ kó yé wa yín pé ìṣẹ̀dá ò lo nǹkan dúdú. Gbogbo ibi tèmi náà bá dẹ̀ dé, kò ṣọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dún nìkan lèmi láti ń ṣáájò fọmọ mi. Àmọ́ nítorí pé tọbẹ̀ ẹ̀dún pé wọ́n gbèrú sórí, tọ́jọ́ máa ń post náà fi rí tọbẹ̀ ẹ̀dún wí o. Adé kí lorúkọ ẹ̀ ṣe ń jẹ́ Ìlòbí lórí sickness yìí. Adéọ̀dọ̀ bàbá kan báyìí tí wọ́n bàbá yẹn wà lójú odò báyìí, bàbá ńlá adébẹ̀. Àtúndọ̀dọ̀ wòlíì kan báyìí, àìmọye wòlíì kò wá mọ́ ká gbé travel lọ lóríṣiríṣiríṣiríṣi bá a ṣe ń gbé kiri lórí sickness yẹn yẹn. Ìgbà míì tẹ́ everybody ẹ̀yin fans ẹ̀ bá rí lórí stage tẹ́ máa sọ pé dọ̀ ipò yóò gbọ́jà ni kò gbọ́jà, sickness yẹn ni o. Gbogbo ìgbà tẹ́ ẹ̀yin fans ẹ̀ tẹ́ rí lórí stage tẹ́ rò ipò dọ̀ pé ó lean, sickness yẹn ni o.
Ṣé àbí ó mu drug ni ó bí nǹkan yẹn?
Kò mu drug o, ọmọ mi ò mu drug o. Àmọ́ ṣá sickness tó wà lára ẹ̀ nígbà tẹ́mi fẹ́ bọ́ kò lè gbé lọ ló ṣe pọ̀.
Wàláì fún láì mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ láwọlé sùn. Ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀jẹ̀ sí ẹ lójú, tó bá yẹ pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ fóṣù 9, tó yẹ pé ọyàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan àbọ̀ nígbà àyà mi lè pè tí mo fẹ́ ṣẹ̀yìn òní mú ẹ, tó yẹ pé òbúnú òbò mi ló ti jáde. Mo fọ ọkọ̀ dání, mo fa tọ̀run dání ni tọ́lọ́run ní kó jẹ́ pé táyé ló já mọ́ mi lọ́wọ́. Destiny tí mo dẹ̀ dúró nítorí tiẹ̀ ni mo ṣe dé ọ̀dọ̀ bàbá yìí tó mú mi wá àti bàbá ẹ tẹ lọ finish ara yìí lọ́dọ̀ bẹ́ẹ̀ tó Destiny. Wàláì fún mi láì o tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Èpè òbí, wọ́n máa ń sọ yí pé ọmọ ò gbọ́dọ̀ gba èpè òbí. Ìwọ ti kárí gbélé yìí o. Wàláì fún mi láì sí àlùkùránì pẹ̀lú ògùn Ọlọ́run sẹ́ ò tún jẹ́ èèyàn nínú ayé mọ́. Gbogbo ibi tó bá dé ni wọ́n sọ pé o ti ṣẹ̀yà tó bí ẹlọ́mà tó lọ wádùn rẹ̀, tó bá wádùn náà yẹ, wàláì fún mi láì wà máa lé ní òní bá. Tí wọ́n bá ń pe gbogbo ṣọ́ọ̀ fún gbogbo ayé ní 1 million, tipátipá náà máa fi 50,000 lọ ẹ̀.
Ìkúnlẹ̀ abiyamọ o, ìkúnlẹ̀ abiyamọ o. Ẹ wò ó, ohun ìyá Destiny lẹ́ ń gbọ́ yẹn o, tó ń ṣe ìpè fún ọmọdé yìí wípé àfi tí ò bá mu ọyàn mi, àfi tí kò bá ṣe pé mo gbé ẹ sínú lóṣù 9. Irú àwọn èpè báyìí kò yẹ kí abiyamọ, pàápàá jùlọ ìyá, kó máa fi ìkanra àbí ìtara kó máa ṣe irú èpè báyìí fún ọmọ o. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ̀yin náà ẹ wo fídíò yìí lọ síwájú. Ẹ má wàá gbàgbé láti bá mi tẹ subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Wàláì fún láì mo tún fi Ọlọ́run ṣẹlẹ̀ kankan ní o tó lè mú ẹ kó mórí bọ́ nínú èpè tí mo fẹ́ gbé ẹ láwọlé sùn.
Ní pé tó bá yẹ pé èmi kọ́ ni mo bá bí ẹ, tó bá yẹ pé èmi kọ́ ni mo dẹ̀jẹ̀ sí ẹ lójú, tó bá yẹ pé ikùn mi kọ́ ni mo fi rù ẹ fóṣù 9, tó yẹ pé ọyàn mi kọ́ ló mu tó fi pé bí ọdún kan.